Ọba tó tó sátọ̀, ibi agbára wa, ipá wa, ìrànlọ́wọ́ wa. Let's lift our voice and appreciate him right now. Ká gbóhùn wa sókè níwájú Olúwa. I want us to lift our voice before the King and appreciate him. Ẹ kó wo rere tí Ọlọ́run ṣe inú ayé rẹ sẹ́. Oore kọ̀bìtìkọ̀bìtì. Oore ńlá tó ṣe inú ayé ọmọ, tó ṣe inú ayé ẹbí. Ẹ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí ní àṣálẹ́ yìí. Ẹ kó dúpẹ́ fún Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa, ọba tí ò já ṣìrìn. Ọ̀pọ̀lọpọ̀ mò ń bọ̀, mò ń bọ̀ bá kò dé mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ mò ń bọ̀ báyìí, I'm just coming. Ó di ẹni tí ò mọ́lé mọ́ o. Ọba tí ò jẹ́ ó ṣìrìn. Just lift your voice and thank him. Fẹ́ kó gbé Ọlọ́run ga. Fẹ́ kó gbé Ọlọ́run ga. Fẹ́ kó yin Jésù yìí lógo. Fẹ́ kó yin Ọlọ́run yìí fún ohun tó ń ṣe inú ayé rẹ. Ká gbé ga níbi tó bá ṣẹ́ dé lórí ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ ibi tó ń báṣẹ́ lọ. Dúpẹ́ pé ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ni ó parí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ló máa parí ẹ̀. Fẹ́ kó gbé Ọlọ́run ga pé yóò parí iṣẹ́ rere nínú ayé rẹ̀. Olúwa ló pẹ́ wàá parí iṣẹ́ rere nínú ayé mi. Lift your voice and exhort him. Olúwa ló pẹ́ wàá parí iṣẹ́ rere nínú ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ fún ohun tí ó parí torí òun ló bẹ̀rẹ̀ rẹ̀. Òun ló yanjú rẹ̀. Ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ni ó parí rẹ̀. Pé Ọlọ́run, mo dúpẹ́ pé wàá parí iṣẹ́ rẹ lórí ọ̀rọ̀ mi o. Mo dúpẹ́ pé wàá parí iṣẹ́ rẹ nínú ilé mi o. Mo dúpẹ́ pé wàá parí iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó parí iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ. Can you lift your voice and appreciate him for that? Can you lift your voice and appreciate the King of Kings for that? That he that is the one that will finish the good work in you. Gbọ́ Ọlọ́run pé ó parí iṣẹ́ rẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo gbé ọ ga o, o ṣé bàbá. Ẹ kó gbé Jésù yìí ga sẹ́, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ o, dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Fi ògo fún. Dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kí ni fi san orí rẹ, Ọlọ́run? Kí ni fi fún ọ fún oore tó ṣe inú ayé mi? Ọpẹ́ mo mú wá, mo mú ìyìn wá síwájú ìwọ Ọlọ́run. Mo mú ògo wá síwájú ìwọ Ọlọ́run, mo mú ọpẹ́, ọkàn ọpẹ́ wá ni mo mú wá. Mo fẹ́ kó mú ọkàn ọpẹ́ rẹ, jẹ́ kí ọkàn ọpẹ́ rẹ kó pọ̀ níwájú Olúwa. Fẹ́ kó dúpẹ́ fún oore tó ṣe. Fẹ́ kó dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé wa. Fẹ́ dúpẹ́ fún wọn pé ẹni tá à ń ké pè ó ń gbọ́. Ó ń gbọ́ àdúrà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó yẹ kó mójú bọ ẹ̀. Ọba tó mú ọ mọ̀ ọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ní í ṣìnà o. Wọ́n á sì fi tọkàntọkàn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣìnà tọkàntọkàn, wọ́n á fi gbogbo ọkàn wọn sí. Ọba tí ò jẹ́ ó ṣìnà. Ọba tí ò jẹ́ ó ṣìnà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Lord, I thank you for this grace. Ọlọ́run, mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi o. Oore ọ̀fẹ́, mo dúpẹ́ fún àánú, mo dúpẹ́ fún ògo rẹ. Mo dúpẹ́ fún ẹwà rẹ. I thank you, Lord, for your glory. Mo dúpẹ́ fún àǹfààní. Mo dúpẹ́ fún agbára ńlá èyí tó fi kó mi yọ nínú gbogbo. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Mo ní ọpẹ́ ò kì í pọ̀ jù níwájú Ọlọ́run. Kó fi gbogbo ọjọ́ ayé rẹ dúpẹ́, ó tó bẹ́ẹ̀. Fún ètò rere tó ní fún ọ. Fún ètò rere tó ní fún ọmọ rẹ. Fún ìgbẹ̀yìn tó dára. O ò ní bá báyẹn kú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbẹ̀yìn tó dára. Ohun rere ni ó gbẹ̀yìn ayé rẹ. Bẹ́ẹ̀ ni, ayọ̀ ni ó gbẹ̀yìn rẹ sẹ́ẹ̀. Mo ní kó dúpẹ́ fún ìgbẹ̀yìn tó dáa. Olúwa, mo dúpẹ́ fún ìgbẹ̀yìn tó dáa.
tó ṣe ayé mi. Dúpẹ́ fún ìgbẹ̀yìn tó dáa tó fún ayé àwọn ọmọ mi. O ò ní kú nú ya. Ẹni tó gbẹ́kẹ̀lé kò ní kó o jẹ́ okú nú yà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, dúpẹ́ fún ètò ìgbẹ̀yìn tó dáa. Dúpẹ́ fún ìgbẹ̀yìn tó dáa lórí ayé mi. Dúpẹ́ fún ètò tó ní sí mi. Ó ń sọmọ lókùú, bẹ́ẹ̀ ni wọ́n ní sí ọmọ. Bẹ́ẹ̀ ni wàá pàtàn rere kẹ́yìn. Bẹ́ẹ̀ ni wàá pàtàn rere kẹ́yìn. Ẹ wò, wàá pàtàn rere kẹ́yìn. Ọ̀rọ̀ rẹ yóò já sọ́pẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ètò tó ní fún mi o. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Kábíyèsí, o ṣé o. Jésù, o ṣé o. Mo ní Jésù ní bàbá. Aráyé, ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Mo ní Jésù ní bàbá. Aráyé, ẹ bá mi dúpẹ́ o. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò mi. Ọba tó farati, tó tó farati ní gbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá o. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé lórí ààbò wa. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́ pátápátá. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé o. O ṣeun fún mi. O ṣeun fún mi. Ohun ààyè kò lè ṣe. Óyá, óyá, óyá o. O ṣeun fún mi. O ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Mo mọ́pẹ́ wá níwájú rẹ sẹ́. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ ò bàbá. Ọpẹ́ mi pọ̀ níwájú rẹ o. Ọpẹ́ mi pọ̀ nílé rẹ o. Ó ṣe fún mi, ó ṣeun fún mi bàbá, ohun ayé kò lè ṣe. Bàbá ṣe fún mi, ọwọ́ rẹ ó ṣeun fún mi. Ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Ó yá, fi gbogbo ògo fún abániṣe òde ọ̀run ńlá bàbá mi. Kò rọ́mọ nífẹ̀ẹ́ fàyàtì. Aṣáájú ẹni, akẹ́yìn ẹni, Olódùmarè bàbá mi. Ó pọ̀ lápọ̀jù, ayé ò gbà. Ó pọ̀ lápọ̀jù, ọ̀run ò gbà sẹ́. Ó tóbi jù. Hí màkàlì àzàtà, alágbára gíga o. Olódùmarè ńlá bàbá mi. Asọ̀rọ̀mọ́yẹ̀, alágbára gíga. Anda yatalia ó sàtàlì àkàtà.
Tí ò ṣe bàjá, tí ò ṣe mú. Alágbára gíga bàbá. Ohun ayé kò lè ṣe, bàbá ṣe fún mi. Ó yá, ó yá, ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ó dá ọ láre, say yes. Ó fún ọ lọ́mọ, say yes. Ó fún ọ lọ́kọ, ó dá ọ síṣẹ́. Ó wà láàyè láàyè rẹ. Ó yá, ó yá, ó yá. Kò sógun dìgbàdìgbà sẹ́. Ìlì àkàṣìtẹ̀ rúbàbòkàbà. Alágbára gíga ò dúpẹ́. Ọlọ́run mi, mo gbọ́pẹ́ wá níwájú rẹ. Kò ṣe lórí ọmọ o, lórí aya. Abániṣe òde ọ̀run. Asọ̀rọ̀mọ́yẹ̀ bàbá ńlá. Jésù. Mo ní Jésù. Mo ní Jésù. Àjíǹde àti ìyè. Àkọ́bínú àwọn òkú. Ai, màkórí àbòkò pàrọ̀sà tàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọpẹ́ rẹ dà níwájú rẹ, bàbá. Ijó ọpẹ́ rẹ dà níwájú rẹ. Bàbá mi, ò ṣe é. Àyàn lógo ohun tó ṣe. Ó ṣeun fún wa, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi, ó yá, ó yá, ó ṣeun fún mi. Ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ayé ò fẹ́ kó débi tó yẹ kó tó dé yẹn. Ayé ò fẹ́ kó wà níbi tó wà sẹ́. Ọba tó gbàyè tó wáyè fún ọ láyé. Kábíyèsí, ó ṣe, ó ṣe bàbá mi. Ó yá, ó yá, òun mọ́pẹ́ wá níwájú rẹ o. Ó yá, ó yá, mo mọ́pẹ́ wá. Gbọpẹ́ mi, gbọpẹ́ mi. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Gbọpẹ́ mi, gbọpẹ́ mi. Mo mọ́pẹ́ wá, mo mọ́pẹ́ wá. Gbọpẹ́ mi, gbọpẹ́ mi. Olúwa, mo mọ́pẹ́ mi wá. Gbọpẹ́ mi, gbọpẹ́ mi. Olúwa. Lift your voice and just exhort him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí o. I want you to thank him this hour. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé á jẹ́ kó máa lè sùn. Ẹnìkan mò ń bá wí o. Àìrórun rẹ sùn yóò dópin. Àìlè sùn yóò dópin inú ayé ẹ. Gbogbo agbára tí ń jà ọ́ lólè oorun yóò dópin. Lift your voice and exhort him. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó o gbé Ọlọ́run ga fún àǹfààní ńlá tó rí gbà. I want us to exhort Jesus this hour. I want us to thank him. Fẹ́ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to lift our voice before the Lord. Fẹ́ kó dúpẹ́ fún oore ńlá, oore ńlá, oore ńlá tó ṣe inú ayé rẹ, oore tó ṣe inú ẹbí. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ wọn ṣẹ mọ́ ọ lára. Somebody lift your voice and exhort him right now. Fẹ́ kó gbé Ọlọ́run ga. Kó dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Jésù ṣé o. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Ẹ kó dúpẹ́ fún oore ńlá. Oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Oore Jésù lórí ayé rẹ.
Oore bàbá yìí lórí ayé ọmọ rẹ. Oore yìí nínú ẹbí rẹ gbogbo. I want you to thank him. Ẹ kó dúpẹ́ oore. Ẹ kó dúpẹ́ oore ńlá nínú ayé rẹ gbogbo. Ọlọ́run, I want us to thank the Lord right now. Let's appreciate Jehovah God. Let's say to him, "Thank you, Jesus. Lord, I thank you. Lord, I thank you. Lord, I appreciate you. Lord, I give that honor to you. Mo dúpẹ́ fún oore rẹ lórí ayé mi o." Somebody, let's exalt him right now. Let's celebrate Jesus right now. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga. Let's celebrate the King of Kings right now. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga. Let's celebrate Jehovah God right now. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga. Thank Jesus for what he has done for you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Dúpẹ́ fún ìgbàlà ọkàn. Gbogbo ìgbà ni kó máa dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ o. Thank him. Ọba tó jẹ́ kó mọ̀nà. Ẹ o, ọba tí ò jẹ́ kó sọnù. Ọba tí ò jẹ́ kó sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn rẹ. Olúwa, mo dúpẹ́ fún ìgbàlà ọkàn mi. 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 Wọ́n dúpẹ́ kó mi yọ. Lift your voice and appreciate him. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé o bàbá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Jésù. Ọlọ́run, mo mọ̀. Ẹ o, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà mi o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn tó máa ń lò láti jà mí lólè ohun rere. Ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò láti jà mí lólè ohun, every sin that Satan is using to rob me of my blessing. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí olùfisùn ń lò láti jà mí lólè. Ẹ̀ṣẹ̀ tí ọ̀tá ń lò, ẹ̀ṣẹ̀ ìran, ẹ̀ṣẹ̀ bàbá. Kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì o. Kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì. Ọlọ́run á dárí gbogbo tí èèyàn bá ti ronú pìwàdà ẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì. Ìwọ gan ni kó múra. Káyé má fi ẹ́ ṣe mílíkì. Bẹ́ẹ̀ ni ẹni tí ń wó yàn jẹ pòópòópò. Ò bá wo ò bá Adolf Hitler tó bá kó ó bá ronú kó bá ronú pìwàdà kó tó kú. Gbogbo àwọn tó pa yẹn, ó pa wọ́n gbé o. Gbogbo àwọn tó pa yẹn, ó pa wọ́n gbé pátá. Ìwọ ló gbúdọ̀ gbà. Ẹ o, ìwọ ló gbúdọ̀ gbà, is you. Ó gbúdọ̀ gbà káyé domi ayé rẹ dànù. Bẹ́ẹ̀ ni, kó ronú pìwàdà, lọ́wọ́ adáríjì. Ó lé apá ọ̀tún yẹn. Ó ti gbogbo ayé ẹ̀ jalè tán tó fi dédé. For the nation to capture the him, you must know it's a notorious one. Kò ń ṣe olè rẹpẹrẹ, is a tough one. For the nation to capture the guy, wọ́n dẹ̀ mú ó ti mọ̀ pé terrible person ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló sọ, ronúpìwàdà tí mi ní ìjọba rẹ. Jésù sọ pé lónìí yìí, lẹ́ni bó ṣe ń lọ yìí, para òun lọ ibẹ̀ ni òwò abámi wà ń bẹ̀. So bó ṣe ń gbé ẹ̀mí mì, òun ò tiẹ̀ lọ sínú ibojì. Ọlọ́run, Jésù lọ fi sínú paradíṣe ni wọ́n jókòó ń bẹ̀ dèmí wà ń bì. Hallelujah. Ó ní lónìí ni wàá pàdé mi paradíṣe, lẹ́nìí wàá bá mi ń bẹ̀. Gbogbo àwọn tó pa tó rún mọ́lẹ̀, ó tánu. O ò gbọ́dọ̀ gbà káyé rún wọn mọ́lẹ̀ o. Tó bá gbé Jésù dáríjì mi o. Jésù tó bá rí sọ tó sì ronú pìwàdà lóòótọ́, ìdáríjì ń bẹ. Kò sí ìdáríjì, ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Kò sẹ́ni tó burú jù tí Ọlọ́run ò lè dáríjì. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tó burú jù tí Ọlọ́run kò lè dáríjì. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá. Wọnú ọkàn mi, tú mi ṣe. Wọnú ọkàn mi, tú mi ṣe. Wọnú ọkàn mi, tú mi ṣe. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti jàre èmi, láti jà mí lólè. Orúkọ Jésù dára. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò ní orúkọ Jésù láti jà mí lólè. Olúwa, mú ẹ̀ṣẹ̀ náà kúrò ní orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn lò láti dá mi lẹ́jọ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ́. Jẹ́ n ráàánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you don't understand Yoruba, quickly let me know. If you don't understand my Yoruba language, please let me know quickly so that I make sure that you are there. If you don't understand, please just make sure, let me know that you. Ẹ ká orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n bá ọ pàdé. Olúwa, bá mi pàdé. Bàtúnúwò bá Ọlọ́run pàdé, ayé ò rí bákan náà mọ́ o. Ẹ kó orúkọ Jésù. Olúwa, bá mi pàdé lónìí. Ẹ kó orúkọ Jésù dáadáa. Ọlọ́run, bá ayé mi pàdé. Pé Jésù yẹn. Olúwa, bá ayé mi pàdé. Ẹ jẹ́ ráàánú gbà. Ẹ porúkọ Jésù. Father, meet with me at the point of my needs. Ẹ porúkọ Jésù. The Lord Jehovah God to meet with you. Olúwa, jẹ́ n rí ọ. Manifest yourself to me. Olúwa, farahàn nú ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, farahàn lórí iṣẹ́ mi. Manifest your power. Nínú ọdún ìfara rẹ hàn. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́ kó kù wájú ọ̀nà. Gbogbo ipá tí ń dènà mi kó fayé mi lẹ̀. Ẹ porúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fi ara rẹ hàn. Lord, manifest yourself. Pé Jésù dáadáa. Olúwa, manifest yourself. Sọ fún Jésù dáadáa. Ẹ má fi ara rẹ hàn nú ayé mi. Borúkọ Jésù. Ask the Lord, okay, ask the Lord to manifest himself to you. Borúkọ Jésù, in every areas of life, ask Jehovah God to manifest himself. Borúkọ Jésù, you need God to manifest himself. Ask him to manifest his power. Ask him to manifest his glory. Olúwa, fi agbára rẹ hàn. Manifest your power in my life. Fi agbára rẹ hàn lórí ayé mi. Makoto toli paroso totole kalabo. Ẹ gbọ́ orúkọ Jésù. Mẹ̀ṣíkẹrẹbùkábà. Olúwa, fara rẹ hàn. Manifest yourself in the name of Jesus. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run, ẹ dá mi lóhùn. Lord, answer me. Ẹ̀yin ọ̀run, ẹ dá mi lóhùn. Olúwa, dá mi lóhùn. Gbóhùn ẹkún mi lónìí. Hear the voice of my cry. Olúwa, gbóhùn mi. Don't just say Olúwa gbóhùn mi o. Ọ̀rọ̀ ó ń gbọ́ ọ̀rẹ́ mò ń gbọ́ ẹ̀ náà. Kí ló ń sọ? Òun sọ̀rọ̀. Don't just say, "God, hear my voice." When you are talking, he's hearing you already. Hallelujah. When you are talking, he's hearing you. So he listens to every conversation. So he hears. Lórí kíni? You must tell him, Olúwa, hear my voice concerning my life, concerning my children, because you talk every day and he hears it. So tó bá ní kókò gbóhùn ẹ, Olúwa gbóhùn mi, Olúwa gbóhùn mi, gbóhùn mi bá àmì ẹni mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́. I hear, I hear, I hear, I hear. Hallelujah. But wàá sọ fún ni, you tell him, concerning my life, hear my voice. Concerning my moving forward, hear my voice. Concerning my children, hear my voice. Concerning my papers, hear my voice. Concerning my success, hear my voice. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, yá, ń bolo wá sẹ́. God, that Jesus, right now, hear my voice that should move forward this year. Hear my voice to increase me. Hear my voice for me to do great things in life. Kémi náà gbóhùn ńlá ṣe. Ẹ porúkọ Jésù so you can do great things. Kó má dèèyàn yẹpẹrẹ láàrin ẹbí. Just mere person in the city, just mere person in the family. Kó má di èèyàn yẹpẹrẹ. So you don't just be a mere person. Ẹ porúkọ Jésù. Olúwa, gbé ohùn mi. Èmi náà fẹ́ gbé ohun ńlá ṣe. Ẹ porúkọ Jésù. Èmi náà fẹ́ ṣe ohun ńlá. I want to do great things. I want to do great things. I want to do great things. He told you that you will do great things. He said, greater works you will do. Ah, mato blado parosata lipredo to predekete. Jesus says that greater works that you will do. Oníṣẹ́ tó lágbára tó ju tòun lòun ẹ ó ṣe. He said, greater works we going to do. Ẹ porúkọ Jésù.
Èmi náà fẹ́ gbóhùn ńlá ṣe. Ọlọ́run, ràn mí lọ́wọ́. Lord, hear my voice. I want to do great things. Somebody lift your voice and cry before Jehovah God. I want to do great things. Mo fẹ́ kí àwọn ọmọ mi ṣe ohun ńlá. Èmi náà fẹ́ ṣe ohun ńlá. Ìwọ̀n èmi náà fẹ́ ṣe ohun ńlá. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí n ṣe ohun ńlá. Every power that is holding me not to do great things. Ikalababo, lepredo to palia, mashoto predekete. Open your heart and pray. I want to do great things in this very year. I want to do great things in this month. I want to do great things in my life. Ẹ porúkọ Jésù. Olúwa, mo fẹ́ ṣe ohun ńlá. Ọlọ́run, èmi náà fẹ́ ṣe ohun ńlá. Ẹ porúkọ Jésù dáadáa. In Jesus' name we pray. Make sure you share it as long. Make sure you share it. Make sure you call somebody in. Make sure you be a blessing by sharing that prayer. Don't worry. See, people are tired of me sharing. They will need it one day. Don't worry. They're going to need it one day. You just send this as a message. And I tell the Lord, I don't want to just live my life as a mere person. Mi ò fẹ́ jẹ́ èèyàn yẹpẹrẹ ládùúgbò. That you are passing, people don't know you are passing. Among the family, they are calling meeting. Your say is not count. You say, "Oh no, what is she saying? What is it?" So leave her alone. Kí ló fẹ́ sọ? Ṣó mọ bó ṣe ń ṣèyàn ní? Ah, ẹ má gé ẹ̀dẹ̀ ń sọ bẹ́ẹ̀ kó ti ṣẹlẹ̀ sí rí. They are just talking that it has happened to her, it happened to him before. Kò mọ bó ṣe jẹ́ náà. Ẹ lọ jẹ́ gbá. Forget about him. Don't talk, don't mention, if don't mention this person here. You say, "Why we don't want to mention him? Why?" Leave him alone. He has nothing to do here. So tó bá ní kó mówó lè mówó lẹ̀ ni. I want you to lift your voice and talk to God. Lord, I want to do great things. Èmi náà fẹ́ ṣe ohun rere. Lord, I want to do great. I don't know that area. Don't just say I want to do great things. Begin to tell the Lord you want to do great things in every areas of your life. Mo fẹ́ ṣe ohun ńlá ní gbogbo ọ̀nà ayé mi o. I want to do great things in every areas of my family. In this country, I want to do great things. At the place of work, I want to do great things. Your promotion must come quickly. Ay, Makali, Paori Saida. You must be the person that people comes to. You must be that people, a channels of blessing. O má ti di afúnni ní ẹ kó jẹ́ láyé ẹ. Afúnni, you must be a blessing. Mako parosato to people. Ẹ porúkọ Jésù. You should not beg. Ó yẹ porúkọ Jésù dáadáa. Liparo papo parusata. Lipero soto pero sete. Ripadum prodoko parusata. Lift your voice, my Lord and my God. I want to do great things. Lift your voice in this year. I want to do great things in this month. I want to do great things in this life. I want to do great things in the life of my children. Mo fẹ́ káwọn ọmọ mi kán yàn kán yanjú. Ó yá, ó yá, màmá gbàdúrà. Ó jẹ́ káwọn ọmọ mi kán yàn kán yàn kán yanjú. Ní orúkọ Jésù. Somebody pray. Your children must move forward. Your children must prosper. Your children must be great in all good things. Can you lift your voice and pray? Masanda loprendo soplekete maya kurosotoye. Oya gbàdúrà. I want to prosper in the name of Jesus. I want my life to move forward this year. Mo fẹ́ kí ayé mi kó tẹ̀síwájú. I want new thing in Jesus' name. We pray. He said, yea, in Psalm 85, verse 12, yea, the Lord shall give you that which is good. He said, the Lord God of heaven will give to you the very thing that is good. So anything that is good in life is your portion. Plane is good, is my portion. Ah, Pastor, ẹ̀ plane. Why not? Hallelujah. Oh, yes. Ah, ohun ayé ni, ohun ọ̀run ni. Hallelujah. Ohun ayé kọ́ ló, ohun ayé lòun fóònù ẹ̀. You see things of the world that you are flying in it. Ó bá sọ pé inú ẹsẹ̀ ń fi rìn kọjú omi. Hallelujah. All those things is for us. So far someone can think of it, God gave them to think about it. How did I know that?
Because Bible told me clearly, every good and perfect gift is from the Lord. If God gave a man knowledge to build a big plane, and also he gave them to big small one, so he know that he's planning for somebody. Not Satan. Satan don't have any good thing. Ah, àjẹ́ àwọn òyìnbó, àjẹ́ òyìnbó wọ́n fi ń ṣe plane ni. Àjẹ́ òyìnbó wo ni? Àjẹ́ òyìnbó ń jẹ̀yàn pópópó ni. The witchcraft of the Western world, they are using it to do great things. Na lie. Irọ́ ni gbogbo ẹ̀. They are destroying life. Witchcraft do, witch cannot offer any good things. Àjẹ́ ò lè ṣe nǹkan kan. Àjẹ́ máa ń jẹ̀yàn ni. Mọ̀jẹ̀mọ̀jẹ̀ ni wọ́n. Whether funfun or dúdú, whether white or black, whether yellow or blue, eléyìí tó bá jẹ́ mbẹ̀, wọ́n mọ̀jẹ̀ ni o. Hallelujah. They have nothing to offer. God created all those good things for you, for me. So far you don't press, you don't push people down to get that car. So far you don't suppress and you have passion for others. You have love for others in little things that you have to be a blessing to people. If God exalt you and bless you with all this, it's for your enjoyment. It's for you to enjoy it. Don't know this. People is going to talk. Àwọn èèyàn á sọ̀rọ̀ iṣẹ́ tó ń ṣe, that work you are doing, people are talking. That little money, that little car that you are driving, they are talking. You can never satisfy man. O ò lè táyé lọ́rùn o. Hallelujah. You can never, never, never satisfy nobody. The only person that you run to satisfy is your God. When your God is pleased with you, when God is pleased with you, and also when I say when God is pleased with you, you should not ignore others because you are dealing with people. That means you don't push people down and say, "Oh, God is pleased with me. I don't care what people say. I don't care what I do to you." No. It's what you do to others when is what God is looking. So it's what you do. There's nothing you can do to God that will affect God. But what you are doing to others is affecting God. Hallelujah. Ohun tó ń ṣe fún ọmọnìkejì ẹ ló ń dùn Ọlọ́run. Kò sí nǹkan tó yàn lè ṣe fún Ọlọ́run. God is too big than you. So kò sí nǹkan tó máa ṣe fún Ọlọ́run tó máa dùn. Ohun tó ń ṣe fún Adolf Hitler tó pa millions of people kò ṣe kò dùn Ọlọ́run, ó dùn Ọlọ́run tó ń ṣe fún èèyàn. But Hitler ò lè rọ́, you can't do anything to God. God is too big. I want you to lift your voice and talk to God. He said, "The Lord shall give you which is good, and your land shall yield an increase." Ẹ jẹ́ kí ayé mi kó mú èso rere jáde wá, ẹ gbóhùn mi. Lord, let my life bring forth a fruit. Ẹ jẹ́ kí ayé mi kó mú èso rere jáde in this year. Let my life bring forth fruit. Molia poria saida. Lielia poro soto blegede. Melia kombrado tekebo. Ẹ jẹ́ kí ayé mi kó mú èso jáde. Let my life bring forth a fruit. He told you the Lord will give you which is good. Ọlọ́run yóò fún ọ lóhun tó dáa. That your life will bring forth his fruit. Masoto le brede ketelebo. Mato prado kapiru soto le gaba. Somebody pray to God, lift your voice and talk to him. Somebody open your heart and pray. Matoto to le broto to le kaba. In Jesus' name we pray. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi kó ojú má tì mí. Jésù olóore ọ̀fẹ́. Óyá óyá o. Jésù olóore ọ̀fẹ́. Óyá óyá o. Jésù aláàánú mi o. Ṣàánú mi kó ojú má tì mí. Jésù olóore ọ̀fẹ́. Óyá óyá. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, ojú má tì mí. Jésù olóore ọ̀fẹ́. Óyá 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 o. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi Upon your life. Ẹ jẹ́ kó bọ́ sí fún mi láyé bàbá mi. Ẹ jẹ́ kó bọ́ sí fún ayé àwọn èèyàn yìí sẹ́. Let Jehovah God crown every effort of your life. Let Jehovah God turn things around for you. Let Jehovah God bless you. Let Jehovah God crown every effort of your life. Ó yá, ó yá o, Jésù, olóore ọ̀fẹ́. Jésù, aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá, ó yá o, Jésù, olóore ọ̀fẹ́. Bàbá o, Jésù, aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Bàbá Jésù o, olóore ọ̀fẹ́. Mo ní Jésù, olóore ọ̀fẹ́. Mo ní Jésù, aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá o, Jésù, olóore ọ̀fẹ́. Bàbá mi, mo ní Jésù, aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá, ṣàánú mi o, kẹ́bí máa gàn mí. Ó yá, ó yá o, Jésù o, olóore. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Ó yá, ó yá o, Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, ó yá o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Bàbá Jésù o, olóore. Ó yá, lórí ọmọ mi, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Ó yá, gbàdúrà. Jésù o, olóore ọ̀fẹ́. Ẹ porúkọ Jésù. Call that Jesus. Arise and help me, O God. Arise and favour me, O God. Dìde kó ràn mí lọ́wọ́. Ìwọ Jésù oore ọ̀fẹ́. Ní aláàánú mi ní ọ́. Ó mọ̀kálì Paul ṣáìdà. Ẹ porúkọ Jésù. Mi ì fẹ́ gbé ayé yẹpẹrẹ o. I don't want to live life as a mere man. Mo fẹ́ kó sọ mí di ńlá, mo fẹ́ kó sọ mí sókè fún rere. I want you to lift me up. Mo gbàgbà tí ń gbá ayé mi mọ́lẹ̀. Ìlà bàbá kàpárù ṣáìdà. Lift your voice and talk to God. Let Jehovah God destroy that such power before you and let God of heaven make a way out for you. In Jesus' name, we pray. In Jesus' name, we pray. You see, and our land shall yield I increase. Ó ní ilẹ̀ rẹ yóò mú èso jáde. He said, "Your land shall yield I increase." Ó ní ilẹ̀ rẹ yóò mú èso jáde. Open your heart and pray. Let my life begin to bring forth fruit. Ayé mi kó bẹ̀ sí mú èso jáde. Lord, let my life begin to bring forth a fruit. In the name of Jesus. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Jẹ́ kí ayé mi kó bẹ̀ sí mú èso jáde. Jẹ́ kí ayé ọmọ mi kó bẹ̀ sí mú èso jáde. Jẹ́ kí iṣẹ́ mi kó bẹ̀ sí mú èso jáde. I want a fruit this year. I want my life to bring forth fruit this year. I want to prosper this year. I want to move forward this year. I want you to lift your voice and call upon the Lord. Tell the Lord right now. Sọ fún Ọlọ́run. Ayé mi kó mú èso jáde. I want a fruit for glory. I want a fruit for fulfillment. I want a fruit that your life should yield forth its fruit. In the name of Jesus. Makopa rosatayebo. Liprondo tokopayaba. Jésù. Let my life bring forth fruit, O God. Ẹ jẹ́ kí ayé mi kó léso ayọ̀. Ẹ jẹ́ kó léso àṣeyọrí. Somebody pray in the name of Jesus. In Jesus' name, We pray. So far you believe that you are not doing this in vain, it's going to bring forth fruit for you. Gbà tó o bá lérò pé kíní òun ṣe lè lásán. Once you believe that something great will come out of it, you just hold on to God. Ṣáà di Ọlọ́run mú. Align yourself with him. Ń jẹ́ kí ọ̀nà rẹ kó jẹ́ kí ọ̀nà rẹ kó ṣe gírí wájú ẹ̀. Kó o gbà mú dáadáa. Hold on, kó ẹ̀ wàá gbá Ọlọ́run yẹn mú. You hold on to him. Wàá dì í mú gidi gan ni. Wàá dì í mú, wàá dì wàá fárígá. At one point in time, you go crazy with him. Àníṣe mi ní gbà. Àníṣe ò sọ ilé fún mi. No, you go crazy with God. Say, "No, this is not my portion. This is not what you discuss with me." Oh, sọ pé lè ní bàbá. And I know he's not a man that you will deny you. He's not a man that will lie to you. He's not a man that will forsake you. He's not a man that will abandon you. He said, he told us, "Call, I will answer." Tell the Lord, Ọlọ́run mo pè ọ́ láàárọ̀ yìí o. Ọlọ́run mo pè ọ́ ní àṣálẹ́ yìí. Ọlọ́run mo pè ọ́ ní àdúrà yìí. Father, you told me to call you and you said to me that you will answer. Say, "Father, I call." Ọlọ́run mo pè ọ́. Father, I call. Ọlọ́run mo pè ọ́. I'm calling you, O God, concerning my life. I want to move forward. Mo fẹ́ tẹ̀síwájú. I want to do great things. Èmi náà fẹ́ ṣe ohun ńlá. I want to get there. Mo fẹ́ débẹ̀. Mo fẹ́ kí ìtàn ayé mi kó yí padà. I want the story of my life to change. I want the story of my children to change. Can you lift your voice and cry before the Lord that you want the story of your life to change? Ọlọ́run fẹ́ kí ìtàn ayé mi kó yí padà. I want a change of story. Ní orúkọ Jésù, somebody pray. Mo fẹ́ kí ìtàn mi kó yí padà lórílẹ̀‐èdè. Èyí táyé ti mọ̀ pé kò ní ìwé. Mo fẹ́ kó fún mi ní ìtàn rere. I want to give me a new story in this country. I want to give me a new story in life of my children. I want to give me a new story concerning my education, concerning my board exam. Somebody pray concerning my finances, concerning my moving forward, concerning my house. Mo fẹ́ kí ìtàn mi kó yí padà. I want my story to change, oh God. I hope you are praying or you are just hearing me. Àbí o kàn ń gbọ́ mi, ò gbàdúrà. Ó bá lẹ́nu rẹ kó gbàdúrà. Ika prando sota. I hope you are just listening. I hope you are not listening to me alone. I hope you are praying. I hope you are confessing. I hope you are declaring. Rapako parosata. Lipero sheketelebo. Makobla kotakata. Liprendo toporo soto. Liprendo to prende kete. Mashendo brakoto. Litekerata kata. Meshito tolikelebo. Makompredo kate. Liprendo tokopo. Shata prande kete. Lift your voice to God. Let God do something great in your life. Ẹ̀sùn tuntun ayé mi o. Lord, I want to do great things. Èmi náà fẹ́ kó fi ọwọ́ mi ṣe ohun ńlá. Fẹ́ kó fi ayé mi ṣe ohun ńlá. Lord, I want you to use my hand to do great things. Fẹ́ kó fi ayé mi dára ní orúkọ Jésù. Fẹ́ kó fi mi gbóhùn ńlá ṣe. Ó yá, ó yá, ó yá. Somebody lift your voice and pray. Fẹ́ kó fún mi ṣe ohun ńlá, Olódùmarè. Tọmọtọmọ ni. I want to do great things ní orúkọ Jésù. Fẹ́ kó fi ayé mi dára. I want you, God Almighty, leparosata, to do great things through me ní orúkọ Jésù. Ẹ fi mi dára ohun ìyanu ńlá. Ọba Ọlọ́run, lanu kó gbàdúrà. Ayé rẹ ò gbọdọ̀ jẹ́ yẹn lásán o. You will not just be an ordinary person. The Lord should make you extraordinary. That the Lord should make you a channel of blessing. Mato Prada, a channel that is going to touch many lives. Ní orúkọ Jésù. Somebody pray. Makota kata. Mo fẹ́ tẹ̀síwájú ní ọdún yìí. In Jesus' name we pray. I want you to lift your voice and cry before the Lord. Mo fẹ́ kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run. Tell the Lord this hour, ibi táyé dá mi dúró sí yìí, Olúwa mú mi kúrò ńbẹ̀. Where the enemy have stopped you, where they have hold your life. Ibi táyé dá mi dúró sí yìí, ipò àìníṣẹ́ yìí, in this place there is no job. Ipò àìnílé, àìṣeun rere. Bí ni pé you leave a good heritage for your children. Not gbèsè, kò ń ṣe gbèsè pé àdádì àmọ́ mi kí lè wá gbélé báyìí náà. Arákùnrin kan mò ń bá ṣiṣẹ́.
Ìgbà kan bàbá sọ tí bàbá màmá rẹ̀ gbélé fún, ojú mi náà yán pápánpán pé ẹ màmá rẹ̀ ló mọ́ mi o. Bàtọ́ pé àwọn méjì làwọn méjèèjì nígbà tán pé fún un, mo ní nǹkan ń bẹ lápò. This after this person was just telling me how what they begin to divide the property of the parent to them. So he mentioned those things to me, and I was just surprised. Oh, so your mom can do this for you. Kò yẹ pé kọ́ mọ́ lọ báǹkì kọ́ mọ́ bá nǹkan kan bẹ̀. Kí lẹ kí ni wàá bá ń bẹ̀, mummy, kí lẹ gbélẹ̀? They look at the bank and they find nothing. That's not the life that Christ wants you to live. Yes, you must have something. You must touch life. And when you come out of where you are today, there's no doubt about it. Àfi ọmọ tí ò bá mọ Ọlọ́run. Except any child that know ọmọ yẹn náà ti bọ́, ọmọ wa náà ti bọ́ nínú ìyà nìyẹn. Ìgbà tí gbẹgbẹgbẹ bá ń bẹnu báǹkì, ọmọ tó bá mọ Ọlọ́run kò ṣáà ní, he will not spend lavishly. He will not live the life, reckless life. He will live the life of God and he will enjoy, he will have peace. Àwọn kan, Ọlọ́run ti yọ ìran wọn kúrò nínú ìyà. God has bring them out of suffering life. Wọ́n ti kú òun bẹ́ẹ̀. Tó bá sọ nípa ìyà ayé, wọ́n ti kú òun bẹ́ẹ̀ pátápátá. Ẹ wà fi Sátánì bá fi nǹkan mìíràn jà wọ́n nìkan ló kù. Nípa owó, about money, their life, they have poverty, lack the heart of them. Ayọ̀ pọ̀rọ̀ lè wá bá tí wọ́n jẹ́ o. Ẹ wò, they can do, they can spend lavishly and live reckless life and they can destroy them. But tó sọ pé nǹkan tí wọ́n á jẹ, what they going to eat, ohun tí wọ́n á wọ̀, ohun tí wọ́n á gùn, ibi tí wọ́n á gbé, where they going to live, there is no problem for their generation anymore because God of heaven has delivered them from poverty. From poverty. God deliver Abraham from poverty. Ọlọ́run mú Abraham kúrò nínú ìyà pátá. Ọmọ ẹ̀ kúrò nínú ìyà. Up to now, the blessing of God is upon them. Any Jew today, they are under, but we have a better covenant than them. Torí pé Jésù ó ti fi ẹ̀jẹ̀ rà fún wa. So that's why you need to cry to God that your life must move forward. That's why you need to cry to God that you must prosper. When I'm talking about prosperity, I'm not talking about money alone. I'm talking about the whole thing. Shalom, shalom, full package, shalom, shalom, full package. Good health, peace, joy, fulfillment. That's what God paid the price for. Money is part of it too. It's good to have money in your pocket. Do you know that sometimes when you have money in your pocket, you have peace in your heart? You rest a little bit. When you have a little change in your account, you just have a little peace. When they made that letter to you, when you look at tó bá wo lẹ́tà yẹn, akọ̀fàyọ̀ wo ni, okay, it's okay, it's okay, it's okay, it's okay. Hallelujah. Because God has delivered your life from poverty and shame. Ó ti gba ayé ẹnu ìtìjú. I want you to lift your voice and talk God, Lord, Mekali Abashida ko prada. Liprendo to prendo sike. It's time. Let my life begin to walk in the liberty of you. Kí ayé mi kó bẹ̀rẹ̀ sí rìn inú òmìnira. I want to do great thing. Èmi náà fẹ́ ṣe ńlá. I want to prosper. Mo fẹ́ tẹ̀síwájú. Ibi ohun tó wà, what everything that's in my life, everything that's in my life that is not of you. Ohun tó dáyé mi dúró, whatever thing that stop my life, whatever thing that take hold of me, whatever thing that don't want me to exercise your liberty. Àìrọ́mọbí ni àìrọ́kọ ni. Whatever thing that is holding your life not to exercise your liberty in Christ. Gbogbo ohun tí ò jẹ́ kó o ṣe ohun tó yẹ kó o ṣe. Ohun tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Olúwa mú kó wájú mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ tó wà níbi dining table yẹn. Ai Makaria Saida ìwọ tó wà ní o bá múra dáadáa o. Màálíà kóbra ó sàté. Ìwọ tó jókòó síbi ẹgbẹ́ tó jókòó síbi dining table yẹn. Rábà kàtáyà ò bá gbàdúrà. Ilẹ̀ kúbra ó ṣàtàlíà. Ẹ pe orúkọ Jésù. Nìkàlíà boko prado tokopa. Boko paro síkelebo. Ohun tó ń dí mi lọ́wọ́ ní orúkọ Jésù tí ò fẹ́ kí n rí oore mọ́.
Ohun tó ń dí mi lọ́wọ́. Likalia boko paria lipero soto. Whatever thing that is robbing you of God's blessing, that is robbing you of God's glory, that is robbing your life, that is robbing your children. Today, let God remove it. Ẹ porúkọ Jésù, ẹ mú ìyà kúrò nínú ayé mi. Take suffering out of my life. Ẹ mú òṣì kúrò nínú ìran mi. Take sorrow out of my life. Ẹ mú ìyà kúrò. Ẹ mú ẹ̀gàn kúrò. Ẹ mú àṣetì kúrò. Ask the Lord to remove it. That thing that is stopping you. Ohun tó ń dá mi dúró yìí ni o. Ní orúkọ Jésù, àìlówó ni bàbá. Mi lówó lọ́wọ́ ni o. Ní orúkọ Jésù, ohun tó ń dá mi dúró yìí, àìlọ́kọ ni, àìníwèé ìgbélùú ni. Can you lift your voice and talk to your whatever thing that is holding you? Ẹ bá ń já ìdè náà. That it break that yoke. Ẹ̀ńdàlẹ́ àbòkò paria. Orúkọ Jésù dáadáa. Whatever thing that is stopping you not to exercise the liberty. Ohun tó ń dá mi dúró tí ò jẹ́ tẹ̀síwájú ní orúkọ Jésù. Àrólóore ni, àràlàánú ni. Whatever thing that is holding you not to exercise, in Jesus' name we pray. Do you know sometimes you say, ah, if ah, ká ní mo dẹ̀ ní mọ́tò ni. Have you ever heard that before? You never hear that before. You know you never say it before. Are you not saying now? If I should have this, ah, if I should have this. How many of you can testify? If you can testify, say, wave your hands in the air or say, "Yes, I can testify." Have you ever seen sometimes you say, "Oh, ká ní pé, ah, ká ní pé mo ní nǹkan báyìí"? I mean, that thing is stopping you. Oh, ní náà ní. Me, I can say it. Ah, ká ní pé mo ní nǹkan báyìí. Ah. You know that mean that thing is taking hold of you. It's holding you. If I should have this in my life, this should not happen. Gbẹ́kẹ̀ mo ti kọ́lé ni, ah, kò ní sọ bẹ́ẹ̀ fún mi náà. If I finish my school or I've passed my board exam, I should have been working now. That means that thing is holding you. That is holding you down. Ó ń dọ̀ dúró nù. If I should this, if I should this, if I should this, nǹkan báyìí, if I should this, nǹkan báyìí. Now let the Lord remove that very thing from you today. Lord, remove it. Ohun tó dá mi dúró yìí, Ọlọ́run, kí ni ń dá mi dúró? Bá mi kó lójú ọ̀nà o. Lord, this is stopping me. Olúwa, kí ni ń dá mi dúró? Bá mú kó lójú ọ̀nà. Àìrọ́mọbí mi ń dá mi dúró, bá mú kó lójú ọ̀nà. Àìlówólọ́wọ́ mi ń dá mi dúró, bá mú kó. Mo fẹ́ ṣe jù báyìí lọ, bàbá. I want you to lift up with everything that is stopping your life, that is taking hold of your life. Let God of heaven remove it from you today. Àìsàn yìí ó ń dá mi dúró, kò jẹ́ ń ṣe ohun tó yẹ kí n ṣe o. Ní bradoko pari abatakata. Somebody lift your voice and pray. It's time for God to clear the road for you. It's time for God to clear the road for you. Ó dandan kí Ọlọ́run kó palẹ̀ mọ́, kó palẹ̀ ogun rẹ́ nínú ayé rẹ pátá. Remove every battle of your life. Remove every sorrow of your life. Remove every disappointment of your life. It's time, oh God, in the name of Jesus. It's time, oh God. Somebody pray. Lift your voice to God. Porúkọ Jésù. Ẹ mú àṣetì kúrò lọ́nà mi. Ẹ mú àmúbọ̀ kúrò nínú ayé mi. Ẹ mú ẹ̀gàn kúrò nínú ìran mi. Ní orúkọ Jésù. Nínú ayé àwọn ọmọ mi sẹ́. Yakaparu sata. That very thing, that very thing that is stopping your life, that very thing that is not giving you your joy, ohun tó ń dá tó ń banú rẹ jẹ́, that is stopping your glory, ask the Lord to remove it out of the way. Orúkọ Jésù, Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa mú kúrò lójú ọ̀nà. Orúkọ Jésù, Olúwa mú kúrò. Ask the Lord to remove it out of your way, out of your life, out of your children's life, in the name of Jesus. In this country, whatever thing that is taking hold of you, ohun tó ń dá ọ dúró, ohun tó ń bẹ lójú ọ̀nà, tí ò jẹ́ kó tẹ̀síwájú, tí ò jẹ́ kó ṣe ohun tó yẹ kó ṣe, tí ò jẹ́ kó débi tó yẹ kó dé, tí ò jẹ́ kó wà níbi tó yẹ kó wà, tí ò jẹ́ kó níbi tó yẹ kó ní, whatever thing that is holding your life, that is drawing your life back, in the name of Jesus, that is delaying progress in your life, in your home, in your family. Orúkọ Jésù, Olúwa mú kúrò. In Jesus' name we pray.
Ẹ kó porúkọ Jésù. I want to call Jesus Christ. Olúwa, jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí rìn inú ògo rẹ lónìí lónìí. Let my life begin to walk in your glory. Let my life begin to walk in your glory. Ayé mi jẹ́ kó bẹ̀rẹ̀ sí rìn inú ògo ìwọ Ọlọ́run. Ayé mi lónìí, my life, let your life begin to walk in the glory of God. Ẹni tó lógo láyé ń bá dòwò pọ̀ o. Ẹni tó mọ̀ ọ́n ṣe láyé mọ̀. Ó kàwé kọ́, mo kàwé yẹn gan, kí ni jẹ́ bẹ́ẹ̀? O ò bá kà á. Ohun tó bá o bá páàsì láyé mọ̀ pé o kà á. Ó kọ́ ló kàwé láti jọ́ ẹ, o kàwé láti jọ́ ẹ, kí ló ń gbé jókòjọ́? People want to associate themselves with someone that doing great. Well, yes, it's good. Yeah, you want. How many of you are? I mean, you are praying to know great people in life. Hallelujah. You know, I learned one thing, and like if you go to any place in life, ẹni tí ò lè ṣe nǹkan kan ò lè bá deal. I don't talk to people like if you go to a place and anyone that cannot make a decision, you don't need to talk, waste your time of talking to the person. Once you are, can you make this decision? And the person is telling you, "I cannot make a decision, I cannot do anything." Don't waste your time. Just say, "Please, can you call me someone that can make a decision, please?" Don't argue. No, but you don't rude to them. You don't rude to a person that don't make, because sometimes it can be the influence to your to for you to have it. But someone that cannot make a decision, and to the decision, whether in any areas of life, say, "Please, can you change the, no, I cannot do it. It's my boss." "Okay, please, can you call me your boss? Because you cannot make any decision. O ò lè change anything. Bá bẹ́ẹ̀ sọ dèní dalẹ́ yìí, o ò lè ṣe nǹkan kan torí o ò ní power ẹ̀." Ló bá mú ẹni tó lágbára wá. I don't, when if I'm talking to somebody, I ask, "Can you change this?" I can, "Okay, please, can you call me your boss, please?" Lọ pe ọ̀gá rẹ wá torí wo ò lè ṣe nǹkan kan. Ó wù ẹ́ láti ṣe, but kò lè ṣe é. No, that's our life too. Hallelujah. Something great must happen for you. God can make a decision concerning your life. So you are talking to someone that can make a decision. You are talking to somebody that can make decision, that can make a decision concerning your life. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó lè make a decision lórí ayé ẹ̀. Ohun tó bá sọ ni o. Ẹ o, ẹ o, ohun tó bá sọ ni. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù bàbá. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. What am I saying? Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù. Óyá óyá o, bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. I want you to sing it. That this Jesus, whatever that he declared, it will surely come to pass. Óyá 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 o, alágbára lọ́lọ́run mi tí mò ń sìn. Alágbára ní Jésù. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí sẹ́. Alágbára lọ́lọ́run mi. Ó dandan o. Alágbára lọ́lọ́run mi. Sing it with all your heart. Alágbára ní Jésù bàbá mi. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí sẹ́. Alágbára lọ́lọ́run mi. Oṣù yìí lóṣù rẹ, ṣàmì. Oṣù yìí lóṣù rẹ sẹ́. This month is your month. I decree a word from the Lord to you. I said this month is your very month. Let your life And begin to move forward. Let your life receive it and begin to do great. Oya, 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 oya o. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí sẹ́. Alágbára lọlọ́run mi. Oya, oya, oya o. Alágbára lọlọ́run mi. Bàbá mi o. Alágbára ní Jésù. Bàbá o. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọlọ́run mi. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọlọ́run mi. Óyá óyá, ó ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló máa rí. Alágbára lọlọ́run mi. Màá tún sọ, ó ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọlọ́run mi. He has declared, ó ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló mọ̀ rí o. Alágbára lọlọ́run mi. Orúkọ Jésù, call Jesus. Lord, let me begin to see good things as from this moment. I'm unstoppable as from today. I'm unstoppable today, as from today. Nǹkan kan ò gbúdọ̀ dá mi dúró mọ́. Ọmọ ò gbúdọ̀ pọ́n mi lójú mọ́. Ìwé ò gbúdọ̀ pọ́n mi lójú mọ́. I want to begin to tell the Lord that very thing that you want God to do for you. That very thing you want God to complete and perfect for you. Ẹ wo orúkọ Jésù, iṣẹ́ ò gbúdọ̀ pọ́n mi lójú mọ́. You must prosper this very year. This year must be your year. This year must be your great year. Your wonderful, your glorious year. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, ṣe ọdún yìí lọ́dún àṣeyọrí fún mi. Ní gbogbo ọ̀nà gbogbo. Ní gbogbo ọ̀nà gbogbo. In every area of life. Let God of heaven prosper you. Let God of heaven move your life forward. Let God of heaven do great things for you. Kó ṣe ọ́ lóore ńlá. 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 Ní orúkọ Jésù. Let God of heaven prosper your life. Move your life forward. Do great things for your life. Let God of heaven show you token for good. Kó fún rere hàn ọ́. Kó mú rere lé ọ lọ́wọ́. Kó fún rere hàn ọ́. Kó mú rere lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó fún rere hàn ọ́. Kí Ọlọ́run kó fi rere lé ọ lọ́wọ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Let great things begin to happen for you. Let great things begin to come your way. In the name of Jesus. Let your situation that you are in be the things of the past. Say that amen very louder wherever you are. Let ipò tó wà lónìí kó jẹ́ ohun àtijọ́ fún ọ. That your position that you are in today, ibi tí ipò tó wà lónìí, èyí tó mú ọ sọkún, that makes you to cry, that makes you to shed tears. Ikapalusa, liperosete, that did not give you that joy, tí ò fún ọ ní ayọ̀ tó ń fẹ́, ipò tó wà lónìí, ní orúkọ Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, kó dohun ìtàn lónìí. Let it be things of the past. Kó dìtàn, kó dìtàn ní orúkọ Jésù, kó dohun ìtàn. Let it be the things of the past in your life. Kó dohun ìgbàgbé in the name of Jesus. Kó dohun ìgbàgbé. Let it be things of the past. Makoba kopa, shidabo kopalo, ripalukapa. Let God of heaven favor you and do you great. Let God of heaven favor you and do you great. Let God of heaven surprise you and crown you with great things in life. Go and be blessed. Go and be favored. This month is your month. Somebody say it and say it louder wherever you are. Say, "This very month is my month." Say it seven times. This very month is my month for great things. This very month is my month to fulfilled. This very month is my month of moving forward. This very month is my month of going higher Oṣù yìí, oṣù àṣeyọrí mi ni. Oṣù yìí, oṣù ìbùkún mi ni. As I said, let heaven begin to do it as you are declaring it. Kí ọ̀run kó máa ṣe fún ẹ gẹ́gẹ́ bó ṣe ń sọ o. As you are declaring, let it be. Kó rí bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀. Oṣù yìí kó jẹ́ oṣù ìyanu fún ọ. Oṣù yìí mòólìà pàlítàtẹ robokomblẹkẹtẹ shadow prado. Mo pàṣẹ ní orúkọ Jésù. I decree a thing ní orúkọ Jésù. This month is your month of great things in life. Oṣù àṣeyọrí rẹ rèé. Oṣù ìbùkún rẹ rèé. Oṣù ògo rẹ rèé. Oṣù ìrànlọ́wọ́ rẹ rèé. This month is your month to move forward, to do new things, to do great things. This month is a month for you to prosper in the name of Jesus. Go and be blessed and highly favored. Go and do great. Go and do wonderful things in the name of Jesus. This month is a month of a new beginning in your life. Oṣù àṣeyọrí rẹ dé. Oṣù ìgbéga rẹ dé. Ní orúkọ Jésù. Go and do great. Go and do great. Go and do great. Lọ ṣe ohun ìyanu. Go and do great things. Lọ ṣe ohun ńlá. Lọ gbé ohun ńlá ṣe. Go and do great things. Lọ gbé ohun ńlá ṣe. Ọ̀rọ̀ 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 lọ́sọ̀ọ́sọ́ ayé ẹlòmíì táyé ẹ̀ tó pojúrúmuṣu. Ọ̀rọ̀ lọ́sọ̀ fún ayé ẹlòmíì tí ayé ẹ̀ dàrú. Ọ̀rọ̀, just ordinary word just being declared in the life of somebody, and that's the end of it. A word. You so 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 so, this was going to happen. This so so so, this was going to happen. This was going to, I told you somebody was telling me one, it was in front of me. And this lady was saying something. Right away, I felt it in my body. Òyì gbé mi lójú ẹsẹ̀. Hallelujah. I told you, ó ń sọ̀rọ̀, he just saying something before me. I was just feeling dizzy right away. Òyì gbé mi. Àwọn òun náà dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe o. Torí ó béèrè pé ṣé o ń feel àbí mo ní yes. Hallelujah. Hallelujah. Ordinary word. And the same word will make life of someone to change and prosper life. Now I decree a word to your life. Mo pàṣẹ sínú ayé ẹ. Now let your life rise up and begin to do great things. Kí ayé ẹ kó dìde kó bẹ̀ sí ṣe ohun ńlá. No more limitation in your life. Kò sí ìdádúró fún ayé rẹ mọ́. Ó ní ọmọ aláṣẹ ni mí o. He said, concerning the work of my hand, command me. Mo lo àṣẹ Ọlọ́run lónìí. I use the authority that's in Christ. Tí ayé bá ń lo gbẹ̀tugbẹ̀tu, tó máa ń lo àṣẹ, tó máa ń lo mápòhùn dà ní orúkọ Jésù tó sì ń jẹ́ fún wọn. Mélòó mélòó agbá tí ọ̀rọ̀ tí ń bẹnu Jésù. The word of in Christ Jesus. Èmi lo àṣẹ Ọlọ́run fún ayé yín lónìí. I use the authority that's in Christ. Let your life rise up and begin to prosper. Kí ayé yín kó dìde kó ṣe rere. Kí ojú ò ní tì ọ́. What you have been praying for, let God answer you and favor you. What you are believing God for, let God grant you. Let God do great things for you. Kó ṣohun ńlá fún yín. Kó ṣohun ìyanu nínú ayé yín. Kó fún yín ní ohun àmúṣògo. Kó fún yín ní ohun àmúṣẹwà. Kó fún yín ní ohun àmúṣọlá. Ní orúkọ Jésù. Receive it now. Go and prosper. Go and move forward. Go and do great. Your life will not refuse this. Ayé ò gbúdọ̀ kọ́. Ní orúkọ Jésù. Ayé rẹ ò gbúdọ̀ kọ́. Go and live long. Go and prosper. Go and live in good health in the name of Jesus. Go and overtake and recover back in the name of Jesus. Lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀. Receive your total deliverance. Gba ìtúsílẹ̀ rẹ. Receive your total liberty. Gba òmìnira rẹ. Receive your progress. Gba ìtẹ̀síwájú rẹ. In the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Hallelujah. Praise the Lord.
Just put in mind that the prayer continue tomorrow at the same by 3 p.m. You have to go to service tomorrow by 3 p.m. and 5 p.m. Oh my God, 5 p.m. tomorrow for the Yoruba section. And if I'm coming 5 p.m., so I have to extend the midnight to be around 12 to 1. Hallelujah. Praise the Lord. And the Lord Jehovah God will strengthen us and do great things for us. That's why I say, please just make sure you invite people and call your friends. Once you are coming, you make me feel like you want to pray. Ó máa jẹ́ kí n mérò pé ẹ fẹ́ gbàdúrà, but when you are not sharing it, you seem like I'm making me ó ti pọ̀ jù now. Praise the Lord. Can we call? I don't understand. Can you call? Can you call me or can you call into the program? I don't understand. If it's me, you can call me, but not now. No, no, no. Hallelujah. I'm sorry. Praise the Lord. You can call me at any time, but not now, except I can. Oh yeah, you can call me. You can call me if you want to. You can call me if you want to. Hallelujah. But except you want to give testimony, I can allow that to come. But hallelujah. The Lord you God will do something great for you and something great in your life. Mo gbàdúrà, I pray. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó fún ọ ní tiẹ̀. Let the grace of the Lord supply your own. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó mú ọ jáde kúrò ní ìyà yẹn. Let the grace of the Lord bring you out. Gbogbo ogun tó nípa, every battle that's so strong, kó lànà lónìí. And let the name of Jehovah God be glorified. You are jáde ní ipò tó wà yẹn. You will come out of that very situation. Ọ̀run á ṣàánú fún ẹ. Ò ní kú nú ẹ̀. Wà á jáde, you will come out. I pray. Ogun kan wà tẹ́ gbogbo yẹn máa ń nípa nípa gan. Ara ẹ kò sí ọ̀nà. But you will come out of your own. Ẹ̀rí á dájú fún ọ. Testimony will come for you. Wà á lẹ́rìí lórí ẹ̀. Á dìtàn. Gbogbo májẹ̀mú tó ní kò ní dìtàn lọ́lọ́run yóò tẹ̀ mọ́lẹ̀ fún ọ. Á dìtàn. It shall be things of the past. It shall be the things of the past. Ipò tó wà lónìí shall be the things of the past for you. I decree it for you. Mo béèrè fún ní fún ọ níwájú Olúwa fún ọ. It shall be the things of the past for your children. Wà á láyọ̀ lórí gbogbo wọn. Inú á dùn, ọkàn á balẹ̀. Olúwa yóò yà ọ́ lẹ́nu. Yóò mú ayọ̀ rẹ kún. The Lord will surprise you. The Lord will give you the full. The Lord will make your joy to be full. The Lord will give you the fullness of joy. In the name of Jesus, so shall it be. In Jesus' name, we pray. Amen, amen, amen. Hallelujah. Also, you can be a blessing by supporting work of God. And also, you can let us know to put in plan our program this year. Hallelujah. And the Lord Jehovah God will do great for you. Assess those in America and other country. Just let me know. I've received a call from New Jersey. So if you're in New Jersey area, you can put things together. I think call from Canada too. There's a place for Canada also. That's what I want to buy me something. I hear call from New Jersey. I hear call from Canada. Hallelujah. Praise the Lord. Just let me know. Let us put things together. And the Lord Jehovah God will do something great in our life. Hallelujah. Let's share the grace together. Jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Fẹ́mọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀mọ́. Let Jehovah God surprise you and let your eyes open to see great things in life in the name of Jesus. Amen. Hallelujah. Come to the Lord Jehovah God bless you. He will do great in your life in Jesus' name. God bless you. See you by tomorrow by 3 p.m. Tomorrow. And also, I can say, Robert But see you by 3 tomorrow. That's what I know for now. To myself, oh, hallelujah. You can see me again, but see you by 3. That's what I know. God bless you. Bye bye.